Dáńsákì, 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 ìránṣẹ́ Ọlọ́run alààyè, àlàáfíà. Angel rẹ̀, káàbọ̀, ẹkún rẹ̀, ṣé kò rẹra? Ah, kí ni mo wá fẹ́ fi ṣe ẹ́ lálejò báyìí o? Omi wà, soft drinks wà. Rárá o, o ṣá mọ̀ báwa áńgẹ́lì kì í jẹun bíi tiyín, nítorí pé ọmọ ènìyàn kò wà nípa ti àkàrà nìkan. Iyọ̀, iyọ̀, ìgbà táwọn colleagues yẹ, àwọn colleague yẹ tó wá kí Abrahamu jọ́ kìíní àná, odidi ẹran ló pa fún wọn, wọ́n dẹ̀ jẹ. Àbí torí pé ó kéré, pẹranpẹran, darandaran ní Abraham, ó lẹ́ran tó lè fi ṣàlejò, èmi ò ń pẹran. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, nítorí pé Ọlọ́run ti gbọ́ ẹ̀bẹ̀ tí ó gbé kalẹ̀ pẹ̀lú arábìnrin tó ń gbàdúrà ní ilé ìjọsìn rẹ̀ lọ́wọ́lọ́wọ́ láti ọjọ́ kẹta, láti ìjẹta wá. Èsì ìdáhùn àdúrà yìí la fi rán mi láti lọ fún ìránṣẹ́ náà. Hallelujah, hallelujah, hallelujah. Mo jẹ́rìí Ọlọ́run mi, mi ò ní bá sọ nǹkan kan kó má ṣe é. Ó yá, gbé wá, gbé wá jẹ́ n bá gbà. Rárá o, ojú àwo làwo fi ń gbọbẹ̀. Òun gangan ni mo ní láti gbé e fún, nítorí fáìlì rẹ̀ wà pẹ̀lú mi níbí. Mo ní láti wo orúkọ rẹ̀ kí n sì wo àwòrán rẹ̀ pé òun gangan lẹni tí a rán mi sí. Jẹ́ n sáré lọ rí, màá yọjú sí ẹni tó máa lọ. Káre jàre, kó tó dé, màá ní ká lajà sáré dáná lẹ̀ díẹ̀. Bó jẹ́ wheat, bó jẹ́ fùfú, bó jẹ́ àmàlà, bó jẹ́ rice, èyí tó bá ti lè yá, màá ní kó sáré ṣe, torí ebi á ti máa pa ẹ́ kó tó dé títí títí. Jẹ́ n wá ní ká lajà lọ dáná, kó sáré dáná dé. Ká lajà sáré bá mi wá nǹkan tó máa jẹ. Ok, mo ń bọ̀. Ah, ó tún ti dé ni, ṣé o rí ni? Kí ló ṣẹlẹ̀? Ah, ọmọ yìí, tí ẹ náà ládé bá sọ, kò wá lè gbá dé nílé ọjọ́ mẹ́ta, ẹnu ìgbà tí mo kúrò ní church ló ti sáré lọ, ó ní láti jẹ́ kó lọ jí oúnjẹ jẹ. A wá fi yẹ̀pẹ̀ bó ẹnu. Ah, ó fẹ́ baṣẹ́ yìí jẹ́. Kò rí bẹ́ẹ̀, alàgbà. Ẹni tí o ní kí n lọ bá ní ilẹ̀ àánú, mo bá níbẹ̀, ó ń gbàdúrà ní tòótọ́, ó ń gbàdúrà ní kíkankíkan. Ṣùgbọ́n àwọn àyẹ̀wò àti ìwádìí mi fi yé mi pé òun kọ́ ni ẹni tí a rán mi sí, òun kọ́ lẹni tó ní ìdáhùn sí àdúrà yìí. Ìdí nìyẹn tí mo fi padà láì gbé fún. Ah ah, kí ló mean? Báwo ló ṣe? Orúkọ ni. Nígbà tí mo ṣe àyẹ̀wò fáìlì tí Ọlọ́run gbé fún mi, ẹni tó ní ìdáhùn sí àdúrà yìí, mo rí wípé Bólúwatifẹ́ ní orúkọ rẹ̀. Ṣùgbọ́n ẹni tí mo rí tó ń gbàdúrà nínú ilẹ̀ àánú nínú ìjọ rẹ̀, Boltee lórúkọ ẹ̀, Boltee, kì í ṣe Bólúwatifẹ́. Orúkọ báwo? Bólúwatifẹ́ náà ni wọ́n ń pè rebranding, packaging ni wọ́n ń pè iṣẹ́ àwa táyé nìyẹn. Àwọn Yorùbá tó jẹ́ èdè tiwa, wọ́n tí mo fi ń bá ẹ sọ̀rọ̀ yìí, wọ́n sọ wípé orúkọ tó bá wu ọmọ lọmọ ń jẹ́ lẹ́yìn odi. Ẹni tó pààrọ̀ orúkọ lẹ́yìn odi, ó sọ lẹ́nu ni. Ẹni tó bá dẹ̀ sọ lẹ́nu, ó ti sọ àpò ìyà kọ́. Ó ti pààrọ̀ kádàrá àti àyànmọ́ ẹ̀ nìyẹn. Kò yàtọ̀ sí Jákọ́bù tó ta ogún ìbí ẹ̀ nítorí àsáró fún Ísọ̀. Ẹ̀tọ́ yìí kì í ṣe tirẹ̀ mọ́. Ẹ̀hẹ́n, ó dáa, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí, farabalẹ̀. Ṣé o rí nínú fáìlì tó gbé dání yẹn, tó jẹ́ ti ẹni tí Ọlọ́run rán ẹ sí? Nínú fáìlì yẹn yàtọ̀ sí orúkọ, mo mọ̀ pé àwòrán wà ńbẹ̀. Nígbà tó sọ pé òun kọ́ ló ní orúkọ, jẹ́ ká wo àwòrán, ṣé o wo àwòrán ẹni yẹn? Apostle Dansaki, má yọra rẹ lẹ́nu. Gbogbo àyẹ̀wò ni mo ṣe. Ẹni tí a rán mi sí tó ní fáìlì yìí, nígbà tí mo wò àwòrán rẹ̀, ó dúdú bíi tiẹ̀ báyìí, ó dúdú bíi tirẹ̀. Ènìyàn dúdú ni tó sì lẹ̀pa bíi lẹ̀pa ṣáńdì. Ṣùgbọ́n ẹni tí mo rí nínú ilé ìjọsìn rẹ̀ tó ń gbàdúrà, eléyìí tóbi ju Honeywell lọ, ó yọ̀ díjú fìlè kí ìdídowó, bẹ́ẹ̀ ni ó pupa bí àfín. Kò sí bó ṣe jọra wọn. Ẹ́, áńgẹ́lì ló current nínú Yorùbá movie báyìí. Ṣé ẹ máa ń wo fíìmù lọ́rùn? Ah, alájà gan tí mo ní kó tí ń wo Yorùbá fíìmù jù mí rò kó current tó ẹ, kò mọ orúkọ wọn tó tiẹ̀. Ah, mo fọ́ o. Ká má parọ́, ká má jalè. Òótọ́ ni. Àmọ́ òótọ́ tún kọ́. Torí lóòótọ́, dúdú níbi tèmi, pẹlẹbẹ sí ni. Ṣùgbọ́n ó ní àsìkò ń lọ, tọ́jọ́ ń lọ, òun rọ́kọ fẹ́ òun. Ló fi lọ lo máa wú máa wú. Ló fi tóbi. Ó dẹ̀ lọ bá wọn ṣe ìdí, ìdí tó máa ń ṣe pé kóun lè ní ìdí. Ó ṣe yẹn ní tilẹ̀ tọ́lọ́. Kò pẹ́ ló tún lóun dúdú jù ló lọ bóra. Mo ti ẹ̀ bá sọ títí, títí, títí. Ṣùgbọ́n ó ní nǹkan táwọn tó fẹ́ fẹ́ òun fẹ́ nìyẹn. Èmi dẹ̀ kọ́ mo fẹ́ fẹ́, mo fi lẹ̀.
Ṣé o ti wá rí, o dẹ̀ ti gbà wípé ọ̀nà méjèèjì tí a ti lè ṣe ìdánimọ̀ ènìyàn ni ìránṣẹ́bìnrin yìí ti kùnà, ó ti pàdánù rẹ̀. Torí náà ńkọ́, mò ń dá ìdáhùn àdúrà yìí padà sí ọ̀dọ̀ Ọlọ́run àṣẹ̀dá. Ẹ kò wá tán síbẹ̀, ẹlẹ́rìí ńkọ́? Bíbélì ṣàjẹ́ kó yé wa pé nípa ẹlẹ́rìí méjì tàbí ní ìkẹta tàbí mẹ́ta, ó ní a ó fi ìdí òtítọ́ múlẹ̀. Jẹ́ ká lo ẹ̀rí. Èmi jẹ́ ẹlẹ́rìí kìíní, mo mọ̀ pé Bóńtì ní Bólúwatifẹ́, Bólúwatifẹ́ ní Bóńtì. Alájà náà dẹ̀ mọ̀, jẹ́ kí n kúkú pé alájà kó jẹ́ ẹlẹ́rìí kejì. Alájà, má wulẹ̀ ṣe ìyọnu, má dára rẹ láàmú. Ẹlẹ́rìí méjì àbí mẹ́ta, ẹlẹ́rìí 1,000 ní Nàìjíríà, ó ṣeé ṣe kó má fi ìdí òtítọ́ múlẹ̀. Torí àwọn áńgẹ́lì pàápàá mọ̀ ní à trust yín. Ọlọ́run gan ò trust yín. Tó bá jẹ́ pé Ọlọ́run trust yín, kí ni ìdí tó fi rò pé lẹ́yìn ìdáhùn àdúrà Ọlọ́run tó fún mi ní fáìlì ẹni yẹn kí n lè fi dáhùn kí n tó gbé lẹ̀? Tó bá jẹ́ pé Ọlọ́run trust yín ni, Ọlọ́run ò ní fún mi fáìlì. Ọlọ́run á kúkú sọ pé lọ sí ṣọ́ọ̀ṣì Dáńsákì, ẹni tó ń gbàdúrà nínú ilé àánú yẹn, lọ gbé ìdáhùn àdúrà yìí fún, kó o dẹ̀ padà. Ó tán. Ẹ lọ tú wa yín ṣe. Má ṣe bẹ́ẹ̀, má lọ. Dúró, má lọ, dúró. Ah, ó lọ. Ah, ah, ó lọ. Ah, ilé ìburú ṣá nínú oṣù kẹfà. Ṣé oṣù kẹfà yìí náà ni? Ah, ilé ìburú ṣá. Kò dàbí Gabriel. Gabriel, very gentle angel. Oṣù kẹfà yìí náà ló wá yọ sí Maria, ló mú ròyìn ayọ̀ wá. Àmọ́ nílé, àbẹ́ ẹ̀rí ni, ẹ̀rí. Adẹ̀ ń bá sọ bí mo ṣe ń rẹ ló lẹ́nu, òun rẹ, ó lẹ́nu. Ó wá ká gidi borí bí Emefiele. Mo tún gbé ìdáhùn àdúrà yẹn lọ. Ó ṣe dúró kí n mú ẹ sọ́wọ́ bí DSS. Ká wá wo ibi tó fẹ́ gbà lọ. Ah, àmọ́ ká sòótọ́, ó ní point. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbọ́ sóòótọ́ ni Ọlọ́run ò trust wa. Àwọn áńgẹ́lì gangan ò lè gbẹ̀rí wa jẹ́. Ah, ó ṣe. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi dá sọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ là burú tó ni? Ṣé bẹ́ẹ̀ lọmọ Nàìjíríà burú tó? Kí ló wà nínú wa gan tí àwọn áńgẹ́lì pàápàá ò fi lè trust wa? Ah, ó burú. Ó burú. Ẹ tú wa yín ṣe, ó burú.